Yorùbá Kingdom TV, Bàbá Òròpọ̀rí here. Mo fẹ́ fi nǹkan kan hàn wá ní ṣẹ́rí ibí yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ibí yìí, kò tí ì lè ju ibí ò ju bí ìṣẹ́jú 3 tàbí 2 sí ilé tí mò ń gbé. Àwọn decent, mo ti lọ kó gbogbo nǹkan ẹ̀ ní ibí yìí wọ́n kọ́ bóyá ló tó, torí kò ju ìṣẹ́jú 3 sílé mi bí báyìí. Wọ́n kọ́ ibí yìí, kò lè póṣù 8 tán kọ́. Nǹkan tí mo rà ní nǹkan tó ṣe mí lélẹ̀, mo ra tripod, nǹkan agric tán lè máa fi spray, kí la ti ń pè, fertilizer. That's it. Later, gbogbo nǹkan tí mo fi hàn nù bẹ́ẹ̀, ìwọ tó bá need nǹkan kan, màá fún ẹ l'address, òun náà wàá lè rà á. Ó dàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn èèyàn á kó nǹkan tó ti lò, wọ́n á kó wá bí wọ́n á wá donate. Tí wọ́n bá ti donate, wọ́n á fi wá iṣẹ́ bí charity organization, àwọn kan wá máa ṣiṣẹ́ ńbẹ̀. But wọ́n á kó kíní yẹn jáde láti máa tà. Ẹ wá jẹ́ kí n fi àwọn nǹkan kéékèèké tí wọ́n ń tà. Ẹ wo kẹ̀kẹ́ yìí, kẹ̀kẹ́ oní gear lélẹ̀. Price ẹ̀ ní $40. Eléyìí $10. Eléyìí ò ní price. Ńlá yìí náà, jẹ́ ká wo iye ẹ̀, $30 lélẹ̀. Àwọn kéékèèké yìí bí eléyìí báyìí, $5. Àwọn mọ́tò kéékèèké wọ̀nyí. And this guy, eléyìí $15, eléyìí $5. Láwọn kẹ̀kẹ́ wọ̀nyí. So ó ní àwọn tó ti lò ó. Ah, thank you. So wọ́n á kàn kó wá. Ẹ jẹ́ ká tún lọ síbí báyìí. Eléyìí, àwọn eléyìí sì nǹkan tó fi ń ṣe agricultural stuff lélẹ́yìí tó máa spray bí fertilizer. Tẹ́ bá ti fa bí fertilizer yẹn, á máa spray. Èló ló ń ta eléyìí? $10. Èyí tá ń fọwọ́ wọ́n fertilizer yẹn, irú eléyìí ń sìn. Bóyá kí n tiẹ̀ rí eléyìí kí n send ẹ̀ sáwọn tó ń ṣe agric tá à ń ṣe ní Ẹ̀gí Global Foundation. Torí owó kékeré ni. Eléyìí ni seat car fọ́mọ kékeré. Èló náà kọ sí? Ìyẹn náà. Ẹ̀hẹn. Eléyìí jẹ́ bí tó máa ń massage ara, a máa gbọ̀n, a máa gbọ̀n báyìí. Èló ni? $50. Machine eléyìí, mo rò pé eléyìí gan á wúlò gidi fún àwọn tí wọ́n máa ń gé igi, tí wọ́n máa ń ṣe igi, tí wọ́n máa ń fági. Kí lórúkọ tó ń pe eléyìí? Mo máa ṣe research lórí rẹ̀ bóyá a rẹ́ni tó nílò ẹ̀ nílé ká lè rà á, ká gbé ránṣẹ́ sí i kó máa fi ṣiṣẹ́. Meter was utility àbí kí lórúkọ ẹ̀? A mọ nǹkan tó wúlò fún, a lè rà á, a gbé ránṣẹ́. Ẹ̀hẹn. Mo ṣà mọ̀ pé woodwork náà fi eléyìí ṣe. Èmi ṣà mo mọ̀ yẹn. So, ẹni tó bá ní, tó bá wúlò fún ẹ bí saw ni, meter saw, bí igi tó fi ń ṣe bí igi. Eléyìí, ẹni tó bá ṣe gym house tí iná bá wà Nàìjíríà, o lè rí eléyìí ránṣẹ́. Èló ni? Gbogbo nǹkan tí mò ń dárúkọ ẹ̀ wọ̀n, èló náà ń tà? Eléyìí báyìí, ó yẹ kí n ra eléyìí. Màá padà wá gbé. Màá fi eléyìí ṣe decoration kan sínú studio. Ẹ wo eléyìí, grill ni. Ẹ bá, tí èèyàn wà lábẹ́ igi ọ̀dán nílé, wàá ṣí báyìí, a sun, a fi ṣàsun, ṣe gbogbo ẹ̀. Èló náà ń tà? Èló náà kọ sí? $100. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, ẹ jẹ́ ká kúrò ní ibí báyìí. Mo ń wo nǹkan kan bẹ́ẹ̀ yẹn, mo lè padà wá. Ok. Ẹ jẹ́ kí n máa ṣe nǹkan tí mò ń ṣe lọ. Ẹ wá wo ibí báyìí. Mo padà wá gbé kíní nǹkan kan láìpẹ́. Ẹ wo crutches.
Crutches wọ̀nyí, àwọn tó ní di crutches nílé, ẹ̀yin charity organizations bí Ẹ̀gì Global, Àtùpà Ire, Àtùpà Ire Charity Foundation.
CSL to register one. CSL to register one.
So eléyìí báyìí, a lè ra gbogbo eléyìí kán kó ránṣẹ́ sí àwọn tí ẹsẹ̀ ń dùn. Èló náà ń tẹ ẹyọ kan ẹ̀? Èló ní price ẹyọ kan eléyìí? Mo rò pé mo ní láti béèrè ni because ọkùnrin dà. Ok, a máa béèrè yẹn later. Ẹ wá wo nǹkan míì tí mo tún fẹ́ fi hàn yín. Eléyìí, ṣé òun leleyìí ṣe? Ṣé air purifier leléyìí àbí èwo? Filter tech. Ok, well, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Eléyìí microwave leléyìí. $20 microwave. Kí ni ìdí tí mo fi ń fi kíní hàn wá? Kò sí ìdí méjì ní pé eléyìí, ẹni bá fẹ́ open gym, tó bá fẹ́ open gym nílé, èló náà ń ta eléyìí? $75 ni. Ó ní, òun ló lọ rẹ́rẹ́rẹ́ yìí o. Heater ní gbogbo eléyìí. Eléyìí vacuum tá a fi ń gbálẹ̀. Kẹ́ wo kí ni ìdí tí mo fi ń fi kíní hàn wá ní opportunity wọ́n create ẹ̀. Eléyìí nǹkan tí wọ́n fi ń ṣe hockey lélẹ̀. Shovel. Àwọn èèyàn ló kó wá lọ́fẹ̀ẹ́. Kékeré ni mo ṣe fi hàn wá yìí, ó sì kú. Ó ní, ẹ wo àwọn chairs wọ̀nyí, $7. Ẹ wo sílè 7 ní chair eléyìí. $7 ni. $7 ní chair yìí pẹ̀lú leather tó dáa. Ọ̀fẹ́ náà kó wá, wọ́n wá fi make àwọn chair wọn, wọ́n wá fi make owó fún ẹlòmíì. Ẹ jẹ́ kí n tún fi nǹkan míì hàn wá. Ìyẹn wo àwọn bags wọn, $5, $5. Travelling bag, school bags, and ṣé ká wo eléyìí? Computer desk leléyìí. Èló ló ń tà? $5. Computer desk. Sílè 5. Ìkan ni ìyẹn ń ṣí yẹn. Kì í ṣe pé bóyá wọ́n ṣe pé káfíríkà wá rà o. Òyìnbó fún ara wọn ni wọ́n rà nǹkan wọn. Ẹ̀yin ẹ wo seat kọ̀ǹpútà yìí nígbà tí wọ́n fẹ́ rà kan nílé fún ibi iṣẹ́ wọn, ẹ mọ iye tán rà. Mò ń mẹ́yẹ bọ̀ lápò. $5 lélẹ̀. Wà á gbé, kí ló ń tí ń pè, desktop wà á gbé síbí, wà á gbé monitor lé bẹ́ẹ̀ yẹn. Tá bá wá dé ti bí ọmọ kéékèèké, n táwọn ọmọ kéékèèké tán fi ń ṣeré pátápátá, òun ló lọ bẹ́ẹ̀ yẹn, ṣalaru bí ọlá Ọlọ́run. Dining table yìí, I mean, shelf, $30 náà kọ sílẹ̀. Wá wo shelf eléyìí. Ẹ bá ayé Nàìjíríà, ẹ wó ayé Nàìjíríà, ẹ wó pọ̀. Ẹ lẹ́ ń to ìlú. À, èmi ò ní ṣẹ́ èpè fún yín. Mi ò ní ṣẹ́ èpè. Ẹ wo divider yìí. Ẹ sọ pé èló ni. Ẹ fojú yín rí. $15 ni. Ó ní $15. Ẹ bá tún wá bọ́ síbí, bó ṣe lọ nìyẹn. Thank you. So, bó ṣe lọ nìyẹn. Jẹ́ ká bọ́ síbí.
Ó ní, mò ń ṣì mẹ́yẹ bọ̀ lápò, mi ò tí ì dé o. Mo sì ń bọ̀. Jẹ́ ká kúrò ńbẹ̀ yẹn torí tá bá ní ká torí àwíjàre, itọ́ ò gbọdọ̀ tán lẹ́nu. Ó ní, bóyá ìwé ló wá fẹ́ rà, kì í ṣe pé wọ́n, àwọn kan náà ra kíní, náà ní oore ọ̀fẹ́ tán ra kíní wọ̀nyí. Ìgbà tí wọ́n wá rí pé wọn Òǹdó yóò ń dé gungun ẹ́ súlé, wọn ò nílò àti kó sílé kó jẹ́ tìmọ̀ tara ẹni nìkan. You don't have to be selfish.
I will.
Ó ní, ṣé rí eléyìí tán tì mọ́nú bíbá yìí?
So cute.
Ó ní, fìlà yìí nítorí pé ó jẹ́ fìlà kan gbòógì, cowboy cap. Ẹ rí tán kọ sí fìlà, $60. Value ẹ̀ ni òun náà tà yẹn. Ẹ wo ago. Ṣọ́rọ̀ mi, alágo $15 níbẹ̀. Òye yín? Ibi tí mo wọ̀ látẹ̀kan báyìí, mi ò rí dúdú ẹyọ kan bí báyìí látẹ̀kan. Jìtá leléyìí, èló náà ń ta gìtá yìí? Wọ́n tà á ní $50. Gìtá yìí, leading guitar mẹ́ta ló wà ńbẹ̀ yẹn. Kì í dẹ̀ ń ṣe jìtá tí ẹ̀ ti ta. Ẹ jẹ́ ká wá lọ síbi tí kámẹ́rà wà. Ó ní, àwọn kámẹ́rà wọ̀nyí, tẹ́ bá wo àwọn kámẹ́rà, ẹ rí pé kámẹ́rà tán ti lò láyé jọ́ yẹn, but ó sì ń ṣiṣẹ́. Wọn ò sọnù, wọ́n tọ́jú ẹ̀. Ẹ̀yin ẹ wo kámẹ́rà yìí. Tán bá fẹ́ ṣe epic film báyìí, irú àwọn kámẹ́rà, ṣe rí kámẹ́rà tán roll yẹn, tàtijọ́ yẹn. $15 ni, òun ló wà níbẹ̀ yẹn, $15, òun náà kọ sí bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ ti rí? Ṣé rí? Irú àwọn kámẹ́rà yìí, ó dàbí kámẹ́rà tí èèyàn kó kalẹ̀ tó dàbí fún òye ọjọ́ ọ̀la. Ó ní Kodak kìíní lélẹ̀. Ṣé ó yé yín? Ẹ wá wo, jẹ́ kí n fi kíní kan hàn yín, kí n chalk yín. Ẹ wo cowrie, ẹ wo nǹkan tán sọ cowrie wà dà. Ẹnìkan ló ṣe o. Ó wá kó wá síbí. Ó ní kò sí nǹkan tó ń fẹ́ fi ṣe mọ́. Òun ti ń dàgbà. Jẹ́ ká wá síbí báyìí. Ẹ̀yin ẹ wo kàkàkí ayé ìjọ́un. Èèyàn kan gbé wá síbí pé no. Èyí tí mo gbé sínú ilé yìí ó ti tó. Ó gbé wá lọ́fẹ̀ẹ́, wọ́n wá fẹ́ tà ní $20. Tí èèyàn bá gbé irú kàkàkí yìí tó fi ṣe, ó lè fi ṣe program gan pàápàá. Màá kúrò ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n lọ sí section míì. Ọ̀fẹ́ ni wọ́n kó gbogbo kíní wá. Àwo táńganran. Ìwọ ni gíláàsì o, ti mú mi o, ti jẹun o, funfun o. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀. Ẹ wo aṣọ ni wọ́n. Ọ̀fẹ́ ni wọ́n kó wá. Ó ní àwo lọ bí ọlá Ọlọ́run ni. Ọ̀fẹ́ ni wọ́n kó wá. Ó ní ọ̀fẹ́ ni wọ́n kó gbogbo nǹkan tẹ̀ ń wò níbí báyìí. Ọ̀fẹ́ ni wọ́n kó wá síbí. À ń bọ̀.
Yeah, and I need them all.
Bí mo sì ń ṣe fídíò yìí, tó bá jẹ́ pé ìlú yín ni, wọ́n máa fi ìbọn oríṣiríṣi ni wọ́n á fi threat ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká kúrò níbí. Ó lọ bí ọlá Ọlọ́run ni. Ó ní ọ̀fẹ́ ni wọ́n kó gbogbo kíní wá. Ilé tèmi náà tó bá yá nísìnyí, aládé ògo, kíní ilé bóyá ká rà ránṣẹ́ sí ọba Solomon, ọba àgbáyé, kó gbélé sórí, á gbé dé orí ẹ̀.
Thrift shopping.
Ẹ wo ọmọ kéékèèké. Bí aṣọ ṣe lọ ni, ẹ jẹ́ kí n show inú ẹ̀ lọ torí mi ò lè máa rin gbogbo ẹ̀ lọ. Látìgbà tí mo ti dé bí, ẹ rí pé ẹ ò rí dúdú ẹyọ kan látẹ̀kan. Ó ní ṣíà ní $30. Ó ní. Kí ni section? Ẹ jẹ́ ká lọ síbi section eléyìí again.
Section bàtà ó ní kì í ṣe bàtà títí ẹ ti tó ti yára o. Mm-mm. Ẹ̀yin ò ní bẹ́ẹ̀ máa kó àwọn eléyìí ń sìn. Tá bá dẹ̀ wá sọ pé èló ni bàtà yẹn, kì í ṣe bàtà tó máa gbẹ̀mí ẹ o, kì í ṣe eléyìí tó jẹ́ pé ó ti bàjẹ́ o. Tẹ́ bá wá sọ pé èló ni bàtà yìí, owó tí ò gara ó ní $8. Ẹ wo ẹ bó ṣe rí, sílè 8. Bàtà gidi ni o, kì í ṣe bàtà tó tẹ́yìn ẹ̀ máa jẹrà lọ́la rárá. Ó ní aṣọ lọ bí ilẹ̀ bí ẹni ni. Ẹ́ kọ́lọ́run kó ṣàánú wa.
Oh, I guess not.
Ẹ wo kẹ̀kẹ́ tí mò ń wò lẹ́ẹ̀kan yẹn, obìnrin yẹn ti gbé, ó ti gbé ẹyọ kan bẹ̀, ìyẹn $38. Kò sí nǹkan kan tó ṣe. Ó ní pressure cookers ni wọ́n tó bá fẹ́ rà ń bẹ̀. Ká wá kó ń bẹ̀ yẹn, ká bọ́ sí section electronics. DVD, Samsung ní, Philips ní, àwọn nǹkan tó ṣe pàtàkì, Toshiba, ẹ máa rú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ní Sony, ó ní Blu-ray lélẹ̀. Ẹlòmíì á sọ di ògùn lákàyè sínú ilé, kò ní kó jáde fẹ́lòmíì láti lò. Ó ní tẹlifíṣàn. Èló náà ń ta gbogbo Blu-ray sí? $15. Èló náà ń ta tẹlifíṣàn yìí? $15. Èló náà ń ta eléyìí? $30. Eléyìí tó ń ṣiṣẹ́ lọ́wọ́ gangan, $30 ni. Ó ti yé yín? So ẹ jẹ́ kí á kúrò ní Nàìjíríà kí kinní wọn kó lè ṣe é ṣe. Ẹ support, ẹ fọwọ́sowọ́pọ̀. Ó ní technology eléyìí nísìnyí, a máa wo gbogbo tí èèyàn bá ṣe pẹ̀lú fóònù ẹ̀, security. Mi ò mọ n tá a kóra wa sí. Kíní ò kì í ṣe rocket science o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yí padà. Ẹ wo inú ẹ lọ bí ọlá Ọlọ́run. Ọ̀fẹ́, ọ̀fẹ́, ọ̀fẹ́ iná kó gbogbo kíní wá sínú bíbá. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́.